Dédé àsìkò yìí níbi tẹ́ ti ń wò wá, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Prophet Fẹ́mi Wahab lẹ́ ń wò lójú òpó wa ń bí. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín, olótù, àti gbogbo àwọn tí ẹjọ́ wà ní stúdíò àtàwọn tó ń gbọ́ àtòwà káàkiri àgbáńlá ayé. Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín.
A ní fọjọ́ lọ́jọ́ lọ.
Àmín.
Ọ̀tá kò ní yọ̀ wá.
Àmín.
Iléeṣẹ́ yóò ní wálẹ̀.
Àmín.
Ẹ máa lọ sókè ní.
Àmín.
Gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn tó kórìíra yín, Ọ̀run á kórìíra wọn.
Àmín.
Gbogbo kò tó bá gbẹ́lẹ̀ dè yín àtàwọn ẹbí yín, àwọn náà máa kó sí.
Àmín.
Gbogbo ẹ̀ tó bá ti ń gbọ́ ètò yìí, wọ́n ṣe ń gbọ́ báyìí, wọ́n á máa gbọ́ ire, wọ́n á máa gbọ́ ìdùnnú, ayọ̀ àbáwọn gbé ní orúkọ Jésù, àmín.
Àmín. Àmín. Àmín. Tọ́ ẹ ṣeun o. Ọ̀rọ̀ Ọọ̀ni tilé-Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú olóyè Sunday Ìgbòho, lẹ́yìn ìgbà tí olóyè Sunday Ìgbòho ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ Ọọ̀ni Ifẹ̀ tán láìpẹ́ yìí, ọ̀rọ̀ tó ń rúgbó jáde yẹn, ẹ jọ̀wọ́, kí ni èrò tiyín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run?
Ẹ ṣe, olótù. Ẹ ní ọ̀rọ̀ tó ń rúgbó jáde, bóyá kẹ́ lè ṣàlàyé díẹ̀ fún mi tó mú tẹ́ mí by that.
Ó dà, olóyè Sunday Ìgbòho, ńgbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni tilé Ifẹ̀, wọ́n ní ẹnìkan bẹ̀rẹ̀ sí kí olóyè Sunday Ìgbòho pé ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, kìnìkan kìnìkan, wọ́n ṣà ń kí oríkì yẹn. So ìgbà tó olóyè Sunday Ìgbòho náà wá tún sọ ọ̀rọ̀ níbẹ̀, olóyè Sunday Ìgbòho náà wá ń kíra wọn níwájú Ọọ̀ni Ilé-Ifẹ̀ pé gẹ́gẹ́ bí oríkì ilé tàwọn báyìí pé ládé ládé ládé, Aláàfin ò ládé, adé bàbá kìnìkan ni wọ́n gbà fún Aláàfin. Igbákàwọ́ kan ní Aláàfin ni wọ́n bá ní wọ́n ń bú àwọn. Wọ́n lé Aláàfin sọ pé wọ́n ń bú wọn. Lólóyè Sunday Ìgbòho jáde padà láti sọ pé kò rí bẹ́ẹ̀ o, èmi ò lè bú Aláàfin o, ṣùgbọ́n èmi kàn ń kí oríkì ni, ẹ sì mọ oríkì yìí Aláàfin. Ó ní Aláàfin náà mọ oríkì yẹn pé oríkì ilé ti àwọn ni. Ọ̀rọ̀ wa ń hó hẹ lásìkò yìí, òun ló jẹ́ kí n béèrè pé kí ni èrò tiyín o?
Ẹ rí, olótù, á sọ nípa Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin ní bóyá a week or 2 weeks ago. Mo sọ many things nípa àwa Yorùbá yìí. Ṣe rí, Yorùbá wà gbọ́n láyé, bóyá ọgbọ́n tá a gbọ́n yìí náà ló kó bá wa ní kò tiẹ̀ yé mi. Yorùbá ní wọn kì í tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á, dàbí àbùkù ní tàbí pé ìfiniṣe yẹ̀yẹ́. Ó dẹ̀ ní àwọn ọ̀rọ̀ fún àtẹ pé wọn kì í sábà sọ níbì kan. Irú àwọn oríkì tó bá jẹ́rí, àwọn tó bá máa dá wàhálà lẹ̀, ó yẹ ká máa dọ́gbọ́n máa pẹ́. Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Mo ṣe ń bá ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, mo mọ àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ pé táwọn èèyàn ń bọ̀wọ̀ fún lọ́wọ́ tẹ́ pé ẹ bá mọ orí ọ̀tán jẹ́ tí n bá sọ jáde ń bì, màá dẹ̀ máa fàpẹẹrẹ lé mi ní sọ láyé. Kí mo fẹ́ gbà nínú ká máa di ọ̀tẹ̀? Ṣé rí, àwa Yorùbá yìí, Ọlọ́run ló máa yọ wá o. Ọlọ́run ọba ní àárọ̀ yìí ń sìn bí àná àtàná ni táwọn kan bẹ̀ sí sẹ́ni ọmọ sí mi. Ẹ máa lọ wo àwọn Mùsùlùmí yẹn náà, bàbá ọmọ bàbá Ádámù lágége, àwọn náà tún kó bóbá. Yorùbá ní gbó wá o? Wọ́n bẹ̀ sí bó àyẹn, Yorùbá ní wá o. Wọ́n lọ sílẹ̀ Yíbò, àmì òrírú ẹ̀. Wọ́n lọ sílẹ̀ Haúsá. Ṣé kátà pé nǹkan kan ń ṣe wá ní àbí báwo?
Ta lẹ sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí bú?
Ẹ máàlù Agége yìí ni ọmọ bàbá Ádámù yẹn, àwọn Mùsùlùmí ẹgbẹ́ ẹ̀.
Ok.
Àwọn yóò bẹ̀rẹ̀ sí ní Yorùbá ní wá o. Bẹ́ẹ̀ làwọn kan náà Yorùbá náà wọ́n tún máa gbọ́ bàbá Adébóyè. Wọ́n kàn wá wò pé ẹ bá dẹ̀ lọ sílẹ̀ Yíbò, ẹ̀ rí irú ẹ̀. Bẹ́ẹ̀ lọ sí Benin bẹ̀ yẹn, wá wò pé kí ló ń ṣe àwa Yorùbá tó yẹ pé bíi ọ̀tẹ̀ níbẹ̀ ni wọ́n máa ń dùn sí, bíi tẹ̀gbẹ̀lẹ̀kún níbẹ̀ la máa rí sí Júdà. Ṣé rí olóyè Sunday Igboho, ó bá yọ ló sì wà láyé lẹ́nu. Yorùbá dẹ̀ ní ikú tí Yorùbá pa ni tó bá ṣe ní fìlà ká dúpẹ́ ló tán. Ọmọ akínní, ṣùgbọ́n ẹ mo máa ń sọ ọ̀rọ̀ kan fún yín, olótù, àtàwọn tó mọ̀ mí dáadáa. Gbogbo tí ẹ bá ń ṣe láti bá ti fi ọgbọ́n kún, ó lè má last o. Torí Yorùbá ní ẹni tí ọgbọ́n pa ò wọ́pọ̀, ẹni àìgbọ́n pa Sí school of ọgbọ́n o, kò sí school ẹ o. The more tẹ́ máa ti ń lọ nílé ayé ní a máa kẹ́kọ̀ọ́ yẹn, ní a máa gbé sínú oblongata. Otherwise, wọ́n á gbúrú látẹ̀yìn. Olóyè Sunday Igboho, bí tẹ́ kó ti kọ́kọ́ kẹ́kọ̀ọ́ ni ẹni tó lọ tú àṣírí ẹ̀ fáwọn èèyàn pé ológbò kan òun náà sọ mọ́rọ̀. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣé wò mí? Ṣé ń gbọ́ mi dáadáa?
Àgbọ́yé.
Ó máa ń sọ fún àwọn ọmọ ìjọ mi, nínú ìrìn àjò ẹ̀mí, ìwọ nìkan gbọ́dọ̀ trust ara ẹ̀. Kò sẹ́ni tí èṣù ò lè lò síyàn. Ó lè lo ìyàwó, ó lè lọ́kọ, ó lè lọ àbúrò, ó lè lẹ̀gbọ́n, ó lè lọ́mọ tó bí. So you must build your fence surround yourself, torí ìrìn àjò ẹ̀mí ṣòro rìn, ayé le. Ẹni tó bá súnmọ́ yàn rẹ̀ ọ̀nà máa fi dì pẹ̀lú yàn. Gbogbo àwọn tó ń pé kinní yẹn máa jẹ́ lọ́mọ wọn yẹn lè rí yẹn o. Kọ́fẹ̀ bí bá ti ká nígbà kan lọ ka wọ́n ní wọ́n bá ti pa gbogbo àwọn yẹn mà nírí wọn mọ́, kálukú ní fèsì àwọn ọmọ tiẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ di ọmọ òrukàn nìyẹn o. So ó ní láti wà very careful. Sọ́ọ̀bù yẹn yín sìn. Another thing ni pé mo fẹ́ pa òwe méjì kan ilẹ̀ Yorùbá. Ẹ̀ mọ́ sọ fún yín, ọ̀rọ̀ tèmi máa ń lọ bí òwe tọrọ mọ̀ Ọ̀yọ́ lè mi ò gbèjà Ọ̀yọ́. Ẹjọ́ yìí, àwọn èèyàn máa comment sí kí abájọ mi gbèjà yọ mi kàn fẹ́ sọ ni.
Ọmọ ìlú Ọ̀yọ́, ọmọ ìlú Ọ̀yọ́ gangan.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ làwọn òbí mi ti wá. Wọ́n máa ń pa òwe kan, wọ́n á ní kinní kan ló ń jà fún ìlú, n fẹ́ dárúkọ ẹ̀. Ẹ ṣàgbọ́n yẹn rí. Wọ́n á ní kinní kan ló ń jà fún ìlú, sọ́mi yẹn sì. Ṣùgbọ́n kinní kan lè jà fún ìlú o, tó bá ṣe kinní, tó bá fọgbọ́n ṣe o. Ìjà tó yẹ kó jà next week tẹ́tí jọ plan àwọn èèyàn, wàá jà next year ni o. Tó bá ń béèrè lọ́wọ́ ẹ, wàá ní nǹkan kan ń ṣẹlẹ̀, nǹkan kan ò ṣẹlẹ̀ o. Ọgbọ́n náà ń perú ẹ̀. Òwe ẹlẹ́ẹ̀kejì òun ni wípé tó bá kọ wá síwájú sí ẹ, kó o ta; tó bá kẹ̀yìn sí ẹ, kó o ta; tó bá kù wọ́n nìkan, tèrò ara ẹ pa o. Torí pé kí ni? Ìgbà tó ń bẹ ló ń bẹ, tó o bá sí mọ́, wọn á bẹ ọmọ ẹlòmíì yẹn. Láti wà very careful. Ìgbésẹ̀ tó gbé yẹn, inú mi dùn, tó lọ sọ́dọ̀ àwọn ọba aládé káàkiri yẹn, ló ṣe yẹ kó ṣe gangan ló ṣe ṣe é sí yẹn, tọ́lá àwọn bàbá ènìyàn nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ló ń jà fún Yorùbá, tẹ́ pé àwọn olórí Yorùbá yẹn ọ̀rọ̀ wọn sẹ́yìn. Ìjà tó ń jà yẹn, ìjà ara ẹ̀ náà máa kà kún o, torí o ò ní home support nìyẹn. Fẹ́ẹ́ yẹn yín sìn, tẹ́ bá sì wo ibi tí ọ̀rọ̀ ti wá, kò tiẹ̀ ń ṣèlú ẹ̀ rárá, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ni. Fẹ́ẹ́ yẹn yín sìn, ṣùgbọ́n ó gbégbèsè yẹn wrongly ni. Wrongly ni wípé àwọn ọba yẹn gbọ́dọ̀ bá kẹ́, ṣùgbọ́n ìtara yẹn, wọ́n ti máa ń sọ fún àwọn èèyàn gbà míì pé tínú bá ń bí èèyàn, kéèyàn má gbégbèsè, kéèyàn má decide. Tínú yẹn bá ń dùn, kéèyàn má decide, torí èèyàn á ṣe àwọn nǹkan kan tẹ́ pé èèyàn máa padà máa rorò pé, ah, ìbámọ̀ ni o. Wọ́n dẹ̀ ní àbámọ̀ kò yanjú nǹkan o, ó ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ náà. So tí mo fẹ́ sọ lórí àlàyé nǹkan tí ẹ béèrè nìyẹn, olótù.
Tó ń túmọ̀ sí wípé ẹ gbà fún olóyè Sunday Igboho, àbí?
Ah, bó ṣe gbọ́dọ̀ gbé, bó ṣe gbé sí yẹn ló dáa jù, tó lọ ń bá àwọn aládé ládé ládé ládé, because ó ń jẹ́ kó yé wọn pé ìjà ìlú lòun ń gbè. Ẹ wò, ẹ wò, ẹ ràn mí lọ́wọ́, àánú ẹ̀ ṣe mí. Wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan ẹ̀, wọ́n sọ ọ́ di wanted. Nítorí ẹ̀ lọ jà fún, kò ń ṣe ilé iṣẹ́, kò ń ṣe ilẹ̀ díẹ̀, ilẹ̀ Yorùbá ló ń jà fún. Ṣùgbọ́n àwọn sọ fún mi pé ohun tí èèyàn bá ń ṣe, èèyàn gbọ́dọ̀ máa fi ọgbọ́n ṣe. School ọgbọ́n ò dẹ̀ sí. Bá a ṣe ń dàgbà, bá a ṣe ń rìn sí, lòye á máa yé èèyàn. Torí pé kí ni bẹ́ẹ̀ náà ṣe wà yín sí, nǹkan kan wà tẹ́ ṣe 10 years ago, ṣe ẹ máa regret. Kò sẹ́ni tí ò kì í ṣẹlẹ̀ sí. Kò wá ń ṣe pé àgbàlagbà ló fi ń gbọ́ òye. Bí èèyàn bá ṣe ń lọ kiri, bí èèyàn bá ṣe, èèyàn máa ká, èèyàn máa gbé àkọ́kọ́ sí memory èèyàn. Tí mo rí nìyẹn, olótù.
Gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ tí ẹ wá jẹ́, tẹ́ ẹ sì sọ pé ẹ fẹ́ràn olóyè Sunday Igboho, irú oríkì tí wọ́n kì yẹn wípé ládé ládé ládé, Aláàfin ò ládé, ṣénu yín dùn sí yẹn náà? Ṣó tọ̀nà bẹ́ẹ̀?
Gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ yẹn, ọ̀rọ̀ ọ̀tẹ̀ ni. Àwọn tí ìgbà tá a fi máa ń worí Yorùbá nígbà táwọn kékeré lórí NTA, Bá fẹ́ dájà lẹ̀, onílù kan lè lù báyìí sí ìlú tó lù yẹn o, á fi pírèsì ọ̀tá ṣé kékeré wọn á kàn dá múra wọn dá wọn. Ṣé mọ̀ pé ẹ ti dé Ìgbòho oríṣà?
Àgbọ́yé.
Ẹ ti dé bẹ̀rẹ̀, ẹ ti dé Ìgbòho rí. Ṣe rí tẹ máa ń wò ó sí, wọn máa dárúkọ Benin, Edo State, wọn máa dárúkọ ọ̀yẹ́ kínní kan nígbà kan àwo kan. Nígbà tá a wà ní school, tó a fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ Odùduwà, oníkókó ọ̀pọ̀pọ̀ gbogbo wà lẹ́nu, oníṣàbí ọ̀ṣàbẹ̀ tàbí wà lẹ́nu, ọ̀rọ̀ ọ̀gbọ́n ọ̀fìlà. Ẹ wá máa ń wò pé àwọn ọ̀tọ̀ tó ń sọ yìí sì ẹ̀ rí Olúbàdàn, ààrẹ ọba Èkó, àwọn ọba ńlá tá a mọ̀ kọ́ ọba ńlá ni o. Ẹ̀ ní gbọ́ nínú àwọn ọ̀tọ̀ yẹn o. Ẹ dẹ̀ rí pé ìlú yẹn tóbi. Ṣe rí oral history, ó ṣòro defend. Ohun tí ò ní àkọsílẹ̀, eléyìí sọ pé, eléyìí sọ pé, ṣọ́ọ̀bù yẹn yín sì, ó ṣòro kọ sílẹ̀, ó ṣòro gbàgbọ́. Tẹ́ bá ní kí bẹ́ẹ̀ náà ni ntẹ́mi kọ̀ mọ̀ ni pé ẹ má jẹ́ ká máa dọ́tẹ̀ lẹ̀. Ọ̀dà ká ní bẹ́ẹ̀ ni, kí nìyẹn fi help mi, kí ló fi help yìí? Ká ní bẹ́ẹ̀ kọ́, kí nìyẹn fi help mi, kí ló fi help Yorùbá?
So n tẹ́ ń sọ báyìí ni pé oríkì ilé ẹni, èèyàn ò gbọ́dọ̀ mọ̀ kì í.
Èèyàn lè kí oríkì, ṣùgbọ́n tèmi kan ń wò ni pé nǹkan ọ̀tẹ̀, a gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn ọ̀rọ̀ kún àti èèyàn kì í sọ́nbò mi. Tọ́mi yẹn sì, mo wo kinní kan ní
Ẹ má bínú, kẹ́ tó sọ ń tẹ́ ẹ wò yẹn, ẹ má bínú. Ṣé mọ̀ pé olóyè Sunday Igboho, tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn, wọ́n ní wọ́n ti kọ́kọ́ ń kí àwọn bẹ́ẹ̀ báwọn ṣe ń wọlé, kì í ṣe páwọn gan ló kọ́kọ́. Ó dàbí bàbá kan rán yẹn létí oríkì èèyàn.
Ìyẹn mo ṣe lè sọ fún yín pé àwọn ẹ̀dá kan wà tí wọ́n máa ń dárúkèrúdò sílẹ̀ kọ́wájú sí ẹ̀kọ́ tá àwé tí mò ń pa nìyẹn.
Ṣé
Tó bá kún wọn nìkan tó rò ara ẹ̀ pa tájé mi bá ní wọn kẹrẹ wá ọ̀gbẹ́ni olúwọ̀rọ̀ bá kọ́ náà sọ ń bí dàdú bẹ́ẹ̀ tí wàá sọ fún tòun nìyẹn, dàdú bẹ́ẹ̀, má kì mí bẹ́ẹ̀, má kì mí irú nǹkan bẹ́ẹ̀, oríkì yẹn bẹ́ẹ̀, oríkì yẹn bí tí mo wà yìí. Ṣó ti yẹ yín sí? Torí àwọn èèyàn kan wà tẹ́ pé ọ̀dá sílẹ̀ kó ọ̀dá wà lálẹ́ kó sílé ni wọ́n. Ṣọ́ọ̀bù yẹn yín sí, èèyàn gbọ́dọ̀ very careful. Ọ̀gá tó ń sọ yẹn yín sí, ènìyàn kan má kìyàn lórí kì, ṣùgbọ́n èèyàn àkọ́kọ́ wo sọ̀rọ̀ àǹdè sí yẹn, bóyá ọ̀rọ̀ yẹn jẹ́ bí òwe fáwọn kan tó lè dá kọ̀ọ̀kan lẹ̀.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú, ṣé oríkì yẹn, ṣé a fẹ́ sọ wípé ó jẹ́ nǹkan tí inú àwọn aráàlú Ọ̀yọ́ ò dùn sí ni?
Ẹ rí pé bí òògùn ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn ni wípé Aláàfin tẹ́yìn pọ́nlé òkú ládé tọ̀ aládé aládé Aláàfin ládé.
Ṣùgbọ́n ẹ má gbàgbé pé kò sẹ́ni tó má dé wá látọ̀run náà. Ibì kan lẹ́nu kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan náà ló níbi tó ti gbadé tiẹ̀.
Gbogbo wa la mọ̀ pé níbi tí màá yí lọ, Ọọ̀ni àtàláàfin sì ní misunderstanding. Ṣé rí, mo máa ń sọ ẹ̀, ó wà nù Bible.
Ẹ má bínú,
Wọ́n ní the children of ẹ̀gbọ́n mi, wọ́n ní the children of Issachar, they are the people of time. Wọ́n mọ àsìkò tó yẹ kó ṣe gbogbo nǹkan sí. Kí gbogbo nǹkan ṣé ní ọ̀rọ̀ kan àtẹ́ pé èèyàn lè sọ, mo lè sọ fẹ́yìn, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Mo lè má lè sọ fún ìyàwó yín. Wọ́n dẹ̀ mọ̀ nípa pọ̀ ní o. Ọ̀rọ̀ kan àti mo lè sọ ní àárín gbogbo èèyàn, mo lè má sọ ní àárín àwọn gbogbo èèyàn mi. Ó depend bí ẹ bá sàrà ní bá ṣe lè má fi ń sọ̀rọ̀. Èèyàn kan lè dé sọ̀rọ̀. Mi sọ pé oríkì yẹn ò dáa, mi ló dáa, ṣùgbọ́n tèmi máa ń sọ ni pé n tó máa dá tẹ̀lẹ̀ ká máa tá máa avoid ẹ̀.
Ó dà.
Ṣé yín sì?
Kí ló wá fa misunderstanding tẹ́ ẹ sọ yẹn? Kí ló fa misunderstanding láàárín Aláàfin sí Ọ̀ọ̀ni?
Ṣe bá a sọ last week, ẹ ti gbàgbé ni?
No, àmọ́ fẹ́ kẹ́ ẹ tó dẹ́ lómi lè má wo ètò last week, kó délé náà ń wò.
Ní last week, Aláàfin wọ́n sọ pé òun fún Ọ̀ọ̀ni ní 24 hours Pé kó withdraw oyè kan.
Ẹ 48.
Mi ò tiẹ̀ rántí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ́mi mọ́. Wọ́n sọ fún pé ṣé yẹn ló kàn án sí pé wọ́n á withdraw oyè, wọ́n withdraw oyè, ìyẹn òyìn fi help ilẹ̀ Yorùbá. Ìrẹ́pọ̀ lẹ ká máa wá bí Yorùbá, àwọn ọmọ tó ṣẹ̀ ń jáde school, àwọn youth tó á náà fi ráyé gbé, tìlù àrọ̀rùn tó ń jẹ́ àpọ̀, tíṣẹ́ á wà, ọmọ alọ́ àlókè ká lọ opportunity yẹn ní tí mo sọ fún yín lọ́jọ́ nìyẹn, ẹ bá rántí.
Ok, ìbéèrè mi ẹ tí dáhùn ẹ. Ìbéèrè mi ni pé ta ló
Wá ní àsìkò tí eléyìí wá lọ, àsìkò tí màá wá lọ síbẹ̀ yẹn sì, iná kí ni ẹ ṣe ń jó lọ lẹ̀ ni.
Ẹ má bínú, mo ìbéèrè mi sì ni ẹ tí dáhùn ìbéèrè mi. Mo wá ní ta ló wá fa misunderstanding? Ta ló fa misunderstanding? Ah, ojú òpó yẹn, jọ̀ọ́ dákun ṣe dáadáa o.
Hello sir. Wọ́n á ní ta ló wá mo ní ta ló wá fa misunderstanding tó wà láàárín Aláàfin sí Ọọ̀ni? Ṣe gbọ́ ìbéèrè yẹn?
Mi bọ́ network yẹn ò dáa.
Ta ló wá fa misunderstanding tó wà láàárín Aláàfin sí Ọọ̀ni? Ṣe tuntun béèrè yẹn béèrè, ta ló wá fa misunderstanding tó wà láàárín Aláàfin sí Ọọ̀ni?
Àwọn ara wọn náà ni. Gẹ́gẹ́ bí nǹkan tá a sọ last week.
Ta lẹni náà gan?
Ẹni Aláàfin sọ fún Ọọ̀ni bóyè tó fi yàn jẹ òun fún 48 hours pé kó withdraw ẹ̀. Mo ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kán pera wọn nìkan yẹ ká máa gbọ́, because àìmọye ọ̀rọ̀ ọkọ àti àwọn máa ń parí táwọn ọmọ òkì ń gbọ́. Mo sọ fún yín last week nìyẹn wípé because Yorùbá ni wá, àwọn tó bá ń gbọ́ nǹkan báyìí, ó ń tàbùkù wa. Tí nǹkan olórí kan bá ṣe tí ò dá lórí kejì, ó gbọ́dọ̀ fi ọgbọ́n gbé láti yanjú ẹ̀ láàrin ara wọn, tẹ́ pé àwọn tó ti àwọn lọ́dà àwọn gan tiẹ̀ nímọ̀. Tí mò ń sọ nìyẹn. Bẹ́ẹ̀ nígbà tó ti wá hàn sí dáǹsìn, nígbà tí olóyè lọ síbẹ̀ yẹn, olóyè Sunday Igboho lọ síbẹ̀ yẹn, àwọn ọ̀rọ̀ tó máa jẹ́ pé wọ́n máa hú ọ̀rọ̀ lẹ̀, ọ̀yẹ́ kó tó máa tún sọ rú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Tí mò ń tọ́ àti sọ nìyẹn gẹ́gẹ́tẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ kí n wá béèrè báyìí, torí ara nǹkan tó ń fa ọ̀wọ̀ọ̀wù láwùjọ ilẹ̀ kóòtù òjire lásìkò yìí òun ni pé èmi jù ọ́, ìwọ ò jù mí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Aláàfin, gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ tẹ̀yìn jẹ́ báyìí, ṣé Aláàfin ló ju Ọọ̀ni lọ ni àbí Ọọ̀ni ló ju Aláàfin?
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, oral history la ń gbọ́. Oral mo dárúkọ fún yín pé nígbà tá a wà ní school, nígbà tó máa dárúkọ ọmọ Odùduwà, tẹ bá rí i pé àwọn olùsọ dárúkọ mi gan àti ẹ̀gbórúkọ mi mọ́ gan, onípópó ọ̀jọ́pó, oníjàbí ọ̀ṣàbẹ̀, oníkíní ọ̀kíní kan, ń bó làwọn ọdún yẹn wà. Torí gbogbo nǹkan yìí, eléyìí sọ fẹ́lẹ̀, eléyìí sọ fẹ́lẹ̀, eléyìí sọ fẹ́lẹ̀, èmi ò rò pé ká máa sọ ọdún yẹn lásìkò tá a wà yìí. Ìdàgbàsókè ilẹ̀ Yorùbá ni ẹ jẹ́ ká jọ máa jà fún.
Ẹ má bínú.
Ọmọ Abẹ́òkúta lèmi, ọmọ Ìbàdàn ni wọ́n. Báwo ni Yorùbá ṣe fẹ́ develop? Ìlú yẹn ò ní ṣe pẹ̀lẹ́ mi.
Ẹ má bínú, ṣùgbọ́n ṣe mọ̀ pé lára tó máa mú kí ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjire kó dàgbàsókè náà ni pé ká mọ ìtàn wa. A sì mọ̀ pé irú ẹ̀yin báyìí, ẹ ti dàgbà júrú àwa, irú èmi tí mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ yìí.
Wàhálà alẹ́.
Ẹ ní sùúrù sà.
Àní mọ̀tọ̀ yẹn ká máa fi dá lúrú.
Ẹ ní sùúrù sà, ẹ má bínú.
A ò ní mọ ìtàn yẹn ká máa fi dà lúrú.
Mo fẹ́ béèrè ìbéèrè kan.
Tí bá máa tún nǹkan ṣe, èèyàn máa ń gbàgbé nǹkan kan ni àwọn àti ìgbọ́dọ̀ máa tún wò.
Pé kéèyàn gbàgbé tán ẹni àbí?
Ní ìtàn kọ́, èèyàn máa fi àwọn nǹkan kan sẹ́gbẹ̀ẹ́ kan náà for a while. Ṣé rí gbogbo ọ̀rọ̀ wọn ní gbogbo ọjọ́ kó là ń sá lóòrùn. Àwọn ọ̀rọ̀ kan àtẹ́pọ̀ máa ń dá wàhálà lẹ̀ ni. Èèyàn á wò pé kí ni èrè mi nù nǹkan yìí, kò mú kọ̀ọ̀kan wá, mo jù ẹ́ lọ, o jù mí lọ. Àwọn ọmọ wa dẹ̀ ń jìyà, àwọn wa dẹ̀ ń ṣaṣẹ́wó, àwọn wa dẹ̀ ń ṣe yahoo, àwọn wa dẹ̀ ń ṣe òkú tó yẹ kó máa ṣe. Ṣé yẹn ló fẹ́ ràn ìjọba ìlú wa lọ́wọ́ ni? Ṣùgbọ́n n tó máa ràn lọ́wọ́ òun ní ká máa sọ nípa ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ká máa jìyà gbà, mo jù ẹ́ lọ, ìwọ ò jù mí lọ. Ṣé n tó fi ẹ́ joyè fún nìyẹn? Wọ́n fìyàn jẹ, mo sọ fún jọ yẹn, wọ́n fìyàn joyè níbì kan kó wá ràn lú yẹn lọ́wọ́ ni. Kò ní pé kó máa jìjà kiri pé mo ju eléyìí lọ, tí ò ní pé n tó ń sọ yẹn kò lè mú kankan wá bàlú yẹn. Wọ́n fún tòun jóye o, wọ́n fún tòun jóye o, development kan torí ẹ̀ wá bàlú ẹ̀. Ṣùgbọ́n ní pé àwọn fẹ́ dá iléeṣẹ́ kan lẹ̀ ní, wọ́n fẹ́ dá hospital kan lẹ̀ ní, wọ́n fẹ́ àwọn mọ̀ pé n tó fẹ́ ṣe òun ló ń jà fún yẹn. Ṣùgbọ́n ká máa jìjà etí ò ní help ilẹ̀ Yorùbá, èmi ò ní interest. Ẹ ló ti pé olóyè Sunday Igboho, ìjà tó lọ jà jọ́ kìíní àná, kò ń ṣèlú ẹ o, kò ń ṣèlú ẹ, kò ń ṣe local government ẹ. Ìjà tó jà, irú ìjà tí màá fẹ́ nìyẹn. Ilẹ̀ Yorùbá la mọ̀ pé yẹn ń jà, ṣùgbọ́n ká máa jìjà gbà tí ò ní help ẹ̀ńtẹ́ ń rúùlù yẹn, ní tí mi ò ní interest sí nìyẹn. Ẹnìkan láti ibì kan, Ọlọ́run, ok, ẹnìkan wọ́n bí ẹ̀yìn sísìn ọmọ Iléṣà, ṣé balẹ̀, ṣé ẹ̀yin lè bí ra yín síbẹ̀ ni? Wọ́n bẹ́ẹ̀ nìkan sìn, wọ́n bí sí Ògùn State, ṣé òun ló bẹ̀rẹ̀ síbẹ̀ ni? Níbi kí mi náà lè bíyàn sí, kò ní sí pọ̀lọ́ ilé ayé. Ṣùgbọ́n Yorùbá ni ẹ́, ṣé peace ní tó ń ṣe tó ń peace dání, kò ní sọ lè bíyàn sí o. Ẹjọ́ mi kọ́ pé mo wá láti ibì kan, ẹjọ́ yín kọ́ pé wá láti ibì kan. Ṣùgbọ́n ìtẹ́mi máa ń ṣáà ti sọ ni pé ẹ ṣé wò mí, àwọn ọmọ ọjọ́ mi, ẹni tí ò Yorùbá ló pọ̀ jù nínú wọn. Ń fún àfọ̀m now, ẹni tí ò ṣe Nàìjíríà ló pọ̀ jù. Àtúmọ̀tò gẹ́gẹ́ bí àbúrò wọn níbi gẹ́gẹ́ bí bàbá. Ètí mo fẹ́ lómi gan, ọmọ ọdún mi ò lè ṣe fún mi. Kí ló fà á ni pé èmi ò rí wọn bẹ́ẹ̀, mo ní gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run ló dá ẹ síbi tọ́lọ́run dá ẹ sí yẹn. Adẹ̀tí wá pàdé gẹ́gẹ́ bí ẹlẹ́sìn kan náà, kí la lè ṣe fúnra tá a fi máa ríran lọ́wọ́ ara wa? Ntí Ọlọ́run dáa fún nìyẹn. Ọlọ́run ò dáa fún ẹlẹ́yàmẹ̀yà, Ọlọ́run ò dáa fún ẹlẹ́sìnmẹ̀sìn, elédèmèdè. Ó ti mọ eléyìí, ọmọ èèyàn èèyàn lòun náà, kí mo bá fi ràn ọ́ lọ́wọ́, kí òun náà fi ràn mí lọ́wọ́. Ntí Ọlọ́run dáa fún nìyẹn. Ibi tẹ́mi ń lọ nìyẹn. Ọmọ ìlú kan, mi ò ń jàjà ìlú láyé, màá sọ òótọ́ bó ṣe yẹ kó rí, bó ṣe yẹ kó rí. Kí ló kàn mí pẹ̀lú ẹnìkan ọmọ ìlú kan ni? Ṣé òun ló dá rẹ̀ síbẹ̀ ni? No, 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 èmi ò ń ṣe bẹ́ẹ̀. So mò ń gbọ́rọ̀ yín sà.
Ok, tí n bá gbọ́ àlàyé yín dáadáa báyìí, n tẹ́ ń sọ ni wípé kí á sà máa gbénú ayé ló ń tiwa, ká sà máa.
Ká máa ìfẹ́ lọ lọ́rùn.
Ó dà.
Ìfẹ́ ní Ọlọ́run.
Ó dà, mo fẹ́ béèrè nǹkan kan sà.
Kíní kan ṣẹlẹ̀ sí mi ńjọ́ kan. Kíní kan ṣẹlẹ̀ sí mi ńjọ́ kan, ọ̀rọ̀ yìí ti pẹ́, ó ń lọ bí 30 or 20 something years. Nígbà yẹn mo ṣe wà nínú ayé, ìmọ̀ kọ́ lòun pè mí, aṣọ lòun bá mi sọ̀rọ̀ ńjọ́ yẹn. Nígbà yẹn dẹ̀rẹ̀ tí n bá tí mo big star kan mi lè sùn, màá wá lọ síbi tó jìnnà nbẹ wọn bí jọ́ọ̀tì báyìí, máa wà inú ilé báyìí nbẹ wọn síbẹ̀. Nígbà yẹn náà dẹ̀ máa ń wà, àwọn fún mi big star kan. Wọ́n wá ń ṣe party lọ́ọ̀kan wọn níbi tí wọ́n wà báyìí. Máa nǹkan mọ́dẹ̀ wọlé, mọ́dẹ̀ máa wà, mo wà kí máa yẹn. Wọ́n á bẹ̀ sí mo bu ọtí yẹn sínú kọ́ọ̀pù bẹ̀ sí mu. Ah, máa wá ní ayé yìí máa lágbára o. Òun dá sọ̀rọ̀ fúnra ẹ̀ ní o. Ó ní ọ̀rẹ́ mi, òun kí ẹ o. Mo ní mo tó kí ó ní àwọn olórí kò kí mi. Ó lóun mọ̀ mo yóò kí mi. Mo ní, ah, it's normal thing now. Ó ní kò ṣe normal thing. Ó ní ìfẹ́ lọ́lọ́run. Ẹ máa wá o. Ó ní ẹni tí mò ń wò tí wọ́n ń ṣe òkú ẹ̀ yìí o, ọlọ́run òun tímọ́tímọ́ ni o. Ìwò yìí ìjẹwàá àwọn jọ àmì táwọn jọ mutí ni o. Ìwò yìí àná àwọn jọ jáde lọ ni o. No, ó ní wòye ẹ, ó ní ó kọ̀ọ̀lá tó máa kó àwọn jọ jáde ni o. Ó kàn lọ sórun ọ̀sán, ó dẹ̀ sùn kò jí mọ́. Ó ní kò sí ìkí o. Ó ní kémi wá wò ó sí. Ó ní èmi débi àmọ́ òkí òun. Ó ní mi ìmọ̀ òun rí tó ń pè lọ́lọ́run. Ó ní ìfẹ́ lọ́lọ́run. Ó ń ṣọlọ́run mọ̀ pé mùsùlùmí máa wá lọ́jọ́ iwájú ni, ọ̀mí kìrìsìtẹ́nì máa wá, ọ̀kọ́ àbàláyé máa wá, Ọlọ́run mọ ọjọ́ iwájú ni. Ó ní èyí tó máa ń dùn pẹ̀lú àwọn èèyàn ni pé a kì í rí humanity rẹ bí nǹkan kan. A máa ń gbé ẹ̀sìn above humanity, a máa ń gbé ẹ̀yà above humanity, a máa ń gbé èdè above humanity. Ó níyẹn lásán lè jẹ́ kí wọ́n pàdánù ìjọba o. Ṣẹ́rí máa ti bá mi sọ̀rọ̀ báyìí, mo dẹ̀ ń gbóhùn lọ́fíìn dàbọ̀ pé òkú ló bá mi sọ̀rọ̀, àmì ti ń já. Ṣẹ́rí ọtí tẹ́lẹ̀ kí mú ìṣẹ́jú 15 ẹ̀kan náà, mo sáré dàgbò ẹ̀, mo sáré kó bẹ̀. Mo máa rántí dọ̀là dọ̀là, máa fi rántí kíní yẹn. Ẹ wo tí màá yẹn sọ́jọ́ yẹn, mo sì rántí dè ní ọ̀rọ̀ bí ọ̀rọ̀ 30 years ni o. Ṣẹ́rí ilé ayé yìí, tá a bá ti ń digba tí bá ń mú ẹ̀sìn, àṣà, ìṣe, gbogbo ẹ̀ fi jọ́ọ̀jì ara wa, kò lè sí development.
Ọ̀dà, ẹ ṣeun.
Ṣẹ́rí ìlú òyìnbó yìí, mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀ mẹ́. Ṣẹ́rí òyìnbó, wọn ò fẹ́ mọ ibi tó ti wá. Tó bá ti mọ nǹkan ṣe tó lè proof ẹ̀ fún wa, fi ẹ́ síbẹ̀. Ṣé kìíní àwúlò fún yàn, àyàn máa jàǹfààní ẹ̀ tí wọ́n nìyẹn o. Ṣùgbọ́n ọ̀dọ́ ti wá, ẹ wò ó sì ẹ, ẹnìkan ní Ìgbò, ẹnìkan láwọn òun náà fi bà Nàìjíríà jẹ́ dé àti wàá wà Yorùbá náà sẹ́gbọ́n tẹ̀sán sí o. Èmi ò fẹ́ mọ tẹ́nìkan ti wá, èmi kọ́ mo bẹ́rẹ̀ mi sọ̀yọ́ náà ǹjẹ́ bẹ́ẹ̀ ni kò bí rẹ̀ sí
Ọ̀dà, a sọ̀rọ̀ nípa ṣe ní tá à ń sọ̀rọ̀ nípa èyí, n tá à ń sọ̀rọ̀ nípa èyí, mo fẹ́ béèrè kan gẹ́gẹ́ bí bàbá tẹ́ ẹ jẹ́. Èmi ká sọ pé èmi gangan lọmọ bíbí inú yín, mo wá tọ̀ yín wá, mo wá tọ̀ yín wá pé bàbá o, mo dé o, mo fẹ́ mọ̀ nípa ìtàn mi, orírun mi, ìtàn nípa wa. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ sọ fún mi àbẹ́ ẹ̀ ní sọ?
Kì í ṣe wípé tẹ̀ ń sọ òye mi.
Mo béèrè ní o, ṣé ẹ máa sọ àbí ẹ ní sọ? Ẹ máa sọ.
Mo dárúkọ onípópó, màá sọ fún yín. Mo sọ ní pópó ọ̀pópó, gbogbo ẹ̀ tí mo sọ.
Ṣé ń tẹ́ ń sọ báyìí ni wípé, ṣé ń tẹ́ wá ń sọ báyìí ni pé Ok, ẹ tẹ̀síwájú náà.
Gbogbo ẹ̀ náà rèé. Ẹ gbọ́, gbogbo ẹ̀ náà rèé. Èyí gbọ́dọ̀ máa fi ọgbọ́n sí gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá ń gbé. Tó bá sọ pé wọ́n ní kò sí tán re nínú pé bàbá mi mọ kàárù ìyá mi lọ, lóòótọ́ lórí bẹ́ẹ̀, kò máa lọ sọ yẹn ń ta. Ṣó ṣe lọ́dún sọ tí yẹn sí gbogbo nǹkan yìí, ẹ gbọ́dọ̀ máa fọgbọ́n ṣe ni sódà kí ìrọ̀rùn lè dé balẹ̀ Yorùbá. Olótù, mo bẹ̀rẹ̀ ọ̀kan lọ́wọ́ àwọn ọmọ ìjọ mi láàárọ̀ ìgbà tí mo ń ṣe tíṣìn fún wọn. Mo ní láti orí tèmi lọ, ìránṣẹ́ Ọlọ́run ni mí, bàbá ni mí, tí n bá kú lè yìn òròkú mo lè wọ̀jọba ọ̀run. Wọ́n ní what? Àtàwọn ìránṣẹ́ Ọlọ́run pátápátá, àtàwọn àfáà ni ó àti ẹgẹ. Wọ́n ní kí ló dé? Onígbà tí àwa ń dàgbà, ṣé ká bàbá tí wàá gbélé wa lọ́wọ́ làwọn fẹ́ gbélé àwọn tí wàá lọ́wọ́? Gbogbo wọn dákẹ́ ni o.
Mo lẹ́yìn olórí ńgbà tó wù. Mo ní gbà táwa ń dàgbà, tí èèyàn bá ti ń rú yín bẹ́ẹ̀ ṣe bí mo gbàrà báyìí, àkọ́bí yín báyìí, ó lè jẹ́ gbọ̀nyìn kan ló máa gbé àǹtí yín kan ọbẹ̀ ló máa gbé, ló máa lọ skul, wọ́n dẹ̀ máa gbádùn bẹ́ẹ̀. Kò sẹ́nì kan tó máa bèè pé wọ́n ti kó lóbi abẹ́ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ bá fẹ́ wọlé ọkọ, ọmọ àǹtí ẹ̀kọ́ ló máa tẹ̀lé lọ ilé ọkọ yẹn, bẹ́ẹ̀ lòun náà dàgbà sí dábí lọ́kọ tiẹ̀. Ṣé bàtà àti báyé nìyẹn? Ìbá nǹkan ló ṣe é bẹ́ẹ̀ tá a fi dáyé. Ìyẹn ò tó ń ta lè máa rò nílẹ̀ Yorùbá. Àkàwọn àsọpẹ́ ẹnìkan jù mí lọ, ẹnìkan jù mí lọ. Kò sí ìrẹ́pọ̀ yẹn mọ́, kò sí ìfẹ́ yẹn mọ́, kò sí ìbàlẹ̀ ọkàn. Ebi ń pa àwọn èèyàn. Wọ́n dẹ̀ ní àgbà ẹ̀ kò ní wà lọ́jà, wọ́n lọ́mọ tuntun ó wọ́. Nínú àwọn àgbàlẹ̀ mi náà wà, wọ́n lọ́mọ tuntun ń wọ̀. Ká wá fi tó yẹ ká máa treat lẹ̀, ká máa treat nǹkan míì. Mi tèmi ń lọ nìyẹn, mi nítọ̀ ò sí. Ṣùgbọ́n ẹ jẹ́ gbé tọ̀sẹ́gbẹ̀ kan sí, ẹ jẹ́ ká gbéfẹ́ wọlé, ẹ jẹ́ ká gbé rọrùn wọlé, ká gbé ààbò wọlé, kí nǹkan rọrùn. Nígbà bá yá, èrò àbẹ̀rẹ̀ sí mọ́ rẹ̀ lẹ́rù, ìwọ̀fà mọ́ rẹ̀ ń wọ̀fà. Ìtẹ́mi tá a ti fi kún ọ̀rọ̀ tẹ́ ń sọ nìyẹn.
Ó dà, ibo ni orírun wa gan-an nílẹ̀ wa ń bì yìí?
Nǹkan tá a gbọ́, wọ́n nífẹ̀ẹ́ ní amọ́sán last week, wọ́n nífẹ̀ẹ́ Oòduà àmì ojúmọ́ ti mọ́ wá tá a gbọ́
So, ẹ gbà bẹ́ẹ̀.
Àkànúwèé yẹn wọ́n sọ fún yín pé àwọn Sẹ́nu ni.
Mo ní ajẹ́ wípé ẹ gbà bẹ́ẹ̀. Mo ní ajẹ́ wípé ẹ gbà bẹ́ẹ̀ kàn gbọ́ ni.
Ẹ mọ̀ kọ́rọ̀ tí ẹ pé wọn kọ́ sílẹ̀ tẹ́pẹ́ níbọ̀dì, eléyìí ṣe léyìí, eléyìí ṣe léyìí. Ọba kan náà tún dìde ní Kàrẹ́ ńgbà kan tó ní ẹ kìnní kan gbà Kàrẹ́ kọjá Odùduwà mẹ́lọ́kọ̀. Ẹ máa wúrọ̀ ọ̀rọ̀ yẹn, eléyìí aṣọ títí ẹ̀ fashion oríṣiríṣi là ń gbọ́. Kí ló fà á? Kò sákọọ́lẹ̀. So tabaníkà máa tán nǹkan yẹn lọ́sìn, akọ̀ máa hìtì ara wa ni, a máa mú ọ̀tẹ̀ wá. Ṣé ẹ la wá nídìí sí nídìí nǹkan bẹ́ẹ̀? Nǹkan tá a nídìí ní development, love, ìgbàkun àwo. Ṣé gbogbo àwọn nǹkan bíi èdè ká máa sọ, èmi ò ń fẹ́ bẹ́ẹ̀. Ṣé wò mí, ẹ wò mí dáadáa nígbà tẹ́ ti mọ̀ mí, ẹ bá mo á rí gẹ́gẹ́ bí àbúrò mi ni. Kódà mi ìdélù yín rí. Kí ló fà á ni pé ṣé ẹ̀yin náà gbé ayé sílùú yẹn ni? Tí bá ti ẹ bá ti pàdé mi, àwọn èèyàn mọ̀ mí dáadáa, ó ti dọmọ ìyá mi nìyẹn o. Ètò ìlú mi sọ pé fún ẹni pé má rí i pé ìgbésẹ̀ tó ń gbé kò bá tèmi mu, mo ti sọ fún ẹ, ò gbọ́ ọ̀dọ̀ ìfi jẹ́ kó bá tèmi, màá ra yẹ fún ẹ, mi ní báyìí jà. Tó bá ti yí padà, ó tún wẹ́kọ̀ mọ́ ẹ nìyẹn. Ní ìfẹ́ mi tó ti wá o. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ ní policy kan, ìjà oníjà ni máa ń gbè. O ò lè ṣí ìtẹ̀mí tí mi bá wà, both physical and spiritual. Mo ti bá ní màá fi bá ìjà, ọba àjẹ Ìgbò, ọba àjẹ Haúsá, bí mi ṣe rí nìyẹn o. Ṣùgbọ́n ká máa lọ sọ pé ìtàn kọ́ la ní ìdí sí, ìrọ̀rùn, ìfẹ́, ìgbégalẹ̀ Yorùbá la ní ìdí sí. Ẹ wo olótùú jáwọ́ kì í pè yín ni, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn gidi gan. Ẹ má dẹ̀ jẹ́ àgbàlagbà tó jó lórí, kò ní máa ron tí ò kàn, kò ní fi tó kàn lẹ́kọ̀ọ́ máa lọ sọ tí ò kàn. Ṣé bí Sunday Igboho tá à ń sọ yìí sí, nítorí náà ń jà fún nìyẹn. Káwọn bàbá wọn ò lè lóko mọ́, wọ́n bá wọn àwọn obìnrin wa sùn lójú kínní, kò sí ètò ààbò tó òun sọ̀rọ̀ pàlú. Ṣé ní pé tẹ̀sán sí àlẹ́ kan náà kọ́ ló ń kí bẹ́ẹ̀? Ṣé òun ní òun tèmi ń sọ nìyẹn? Mi ìpè tó rí bẹ́ẹ̀, mi ìpò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan lásìkò tiẹ̀, kò ń jàsìkò yìí.
Ọ̀dà, ìgbà tí olóyè Sunday Igboho ti wá jáde síta padà tó ti sọ pé, "Ah, Aláàfin, ẹ má bínú o, ẹ̀yin kọ́ ni mò ń bá wí, mi ìbá ń wí o, èmi ń kíra mi ní o," tí wọ́n sì ṣe àlàyé yẹn, ǹjẹ́ ó yẹ kí ọ̀wọ́ wù pé ọ̀tẹ̀ ni olóyè Sunday Igboho ní sí Aláàfin? Ṣó yẹ kọ́rọ̀ yẹn tún máa jáde mọ́?
Nítorí ń pè ní Yorùbá lẹ rí yẹn, nítorí ń pè ní Yorùbá òun lẹ rí yẹn. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀, nítorí ń pè ní Yorùbá òun lẹ rí yẹn. Ó lè ti tọ́nu Aláàfin o, àwọn kan ti máa lọ yìí sí lábẹ́ ọmọ ọmọ ṣe ni ọmọ nítorí ń pè Yorùbá nìyẹn o. Máa ṣe rí àwa Yorùbá, a ní láti ṣe kíni, a ní láti máa ronú ọjọ́ iwájú ni pé ká máa ronú ọ̀tẹ̀. Èmi believe kìíní kan, wọ́n lẹ́ni tó rí ọba lójú ọba tó sẹ́, ẹ̀rù ọba ló ń bà á. Pátì ẹ̀ níbẹ̀ náà lórí ó ti wá sọ pé òun ò sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ o, kò sọ bẹ́ẹ̀ o, ọ̀bẹ gé yàn lọ́wọ́, ẹ wá lọ nínú ẹ̀ ń tàn ọ̀bẹ ẹ̀ ń jó dànù. Ó ti ṣe tó fẹ́ ṣe, ẹ̀yà àgbàgbé ẹ̀. Wọ́n lábàá tí òbí lọ́mọ ẹ̀ ń pọ̀. Ẹni bá fẹ́ kí nǹkan dáa, ó máa ń láàmú mọ́ra ni. Olótú bá fẹ́ kí nǹkan dáa, ẹ máa ń láàmú mọ́ra ni o. Ṣẹ́rí tó wá di pé ẹ ọ̀rọ̀ yóò ó lè má yé etí iye yín, ọmọ àwọn yẹn á dàgbà lórúkọ Jésù. Bá di pé tí bẹ̀rẹ̀ sí bí àwọn àgbà, ọmọ tí ń dàgbà, tó ti ń lè bóbìnrin sùn, tó ti ń bọ́kùnrin sùn, ẹ mọ̀ pé gbogbo nǹkan lẹ gbọ́dọ̀ máa ní bó ṣe máa ṣe máa tẹ̀. Torí àwọn yẹn á wà mí gbà mí báyìí bí kí wọn rí bọ́ kó yìí wọ́n ni. Tí ìjọba pa Ẹ̀ ń sìn torí kankan ọmọ aláwọn apá ọ̀nà àgbọ̀njọ ẹ̀sẹ̀ wọn. Ṣé ìyẹn tún kankan ṣe ni? So ẹ̀ ń gbọ́dọ̀ máa tẹ̀ jẹ́jẹ́. Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ní tí máa yín jà fún rẹ̀, yes, bó ṣe máa ríjà yẹn jà tí ìyẹn Yorùbá tí a fi ní kódà tó wọ́n fà pé òun lè lead àwọn lórí ààbò. Ó sọ bẹ́ẹ̀, ó sọ débẹ̀. Àwọn blogger rí yẹn sọ ibi tó ti ṣàṣìṣe ní blogger. Ṣé ẹ̀yin journalist, ẹni láti wà very careful gan o fún àwọn kan tẹ́ máa ń gbé jáde. Wọ́n á máa wá ibi tí kàyéfì, ibi àléébù ọ̀rọ̀ wà, níbẹ̀ náà máa lọ gbé jáde. Tó yẹ jẹ́ pé máa ń sọ pẹ̀lú àwọn journalist, ẹ̀yin journalist, wọ́n máa ń ṣọ́ra gidi gan ni. Ibi tó ti wọ́n fà kó fẹ́ máa ṣètò ààbò tó yá fi máa wà ṣé ẹ̀dẹ́ nìkan kó sọ ibi tí wọ́n ti kì í yẹn. Yorùbá, ẹ máa já ṣọ́ra wa pẹ̀lú àwọn ọ̀rọ̀ wa wọ̀nyí. Ọlọ́run á ṣàánú wa lótú o. Ṣùgbọ́n èmi kàn mọ̀ pé máa yẹ ire ló mú wá, nǹkan rẹ ló rẹ̀ fẹ́, ṣùgbọ́n àwọn tí máa ń yí.
Ọ̀rọ̀ ọ̀dà ní kúkúrú, ohun tẹ́ ń sọ ni pé kí Yorùbá kí wọ́n wá àlàáfíà, kí wọ́n wá ìfẹ́ àti ìṣọ̀kan. Ó dà, ọ̀nà wo wá gan-an ni wọ́n lè gbà wá o? Ǹjọ́ lọ́nà kan tẹ̀yìn rò tó wà lọ́kàn tiyín tẹ́ rò pé wọ́n lè gbà wá? Ǹjọ́ ọ̀nà kan wà tẹ̀yìn rò pé wọ́n lè gbà wá ìṣọ̀kan àti àlàáfíà nílẹ̀ Yorùbá ìbí? Ẹ lè sọ̀kan tàbí méjì.
Mi gbọ́.
Mo ní ọ̀nà wo wá lẹ rò pé wọ́n fi lè gbà wá ìṣọ̀kan àti àlàáfíà pẹ̀lú rẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá ìbí?
Ẹ ṣe.
Bóyá ọ̀nà kan tàbí ọ̀nà méjì.
Olótù, mo máa ń ṣe kinní kan lọ́dọ̀ ti tèmi. Tí ọdún bá ti parí, ṣé ń gbọ́? Tí ọdún bá ti parí báyìí, ṣé wọn pé máa ń lọ sọ́dọ̀ Ọlọ́run fún 3 days to the cross over. Ọlọ́run ṣe ní kí n máa ṣe every year nìyẹn. Tó bá ti wá kún ọ̀sẹ̀ kan tí mo fẹ́ lọ yẹn, mi ò ní program o. Màá kàn déédéé já program lẹ̀ fúnra mi. Kí n program máa ń ṣe? Màá máa bí àwọn èèyàn bẹ́ẹ̀ tó lè kó o dáríjì mi lóòṣèré ẹgbàá lọ́dún yìí. Gbogbo ẹni tí n bá ṣe pátápátá, kó dáríjì mi o. A ò ní mọ̀ ọ́n rìn kiri ó má mì mi ìmọ̀ tí mo ṣe, àtọmọ tí mo bínú, àtẹ̀yìn ọmọ mi nù jọ ìránṣẹ́ Ọlọ́run bíi tèmi ní, ẹ dáríjì mi. Mo fi Ọlọ́run bẹ̀ yín, gbogbo ẹ̀ tí n bá ṣe, ẹ dáríjì mi o. A lè ṣe á má ṣe ara wa because a kì í ronú bákan náà. Wọ́n ti bẹ̀rẹ̀ ọdún gbàrà báyìí tí màá tún sọ nìyẹn o. Màá dẹ̀ tún wá send message yẹn sí gbogbo àwọn èèyàn pátá nínú contact mi, wọn bá jẹ́ 1,000. Ó wá dáríjì mi o, ò dáríjì mi o, èmi ṣe tèmi. Tó wá jẹ́ tó ń rà lójú rẹ̀ ni, wọ́n ní bí ó ti rí fault ẹ̀, bí ó ti mọ̀ pé tóun ṣe ò dá, torí mi máa wò pé misunderstanding ní gbogbo nǹkan. Bí mi ṣe máa ń ṣe ti tèmi nìyẹn o. Ṣe rí ọ̀rọ̀ ìbéèrè tẹ́ wá béèrè, alákọ̀ọ́kọ́ ni pé Yorùbá gbogbo àwọn fẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ àgbàgbé bí a ti wá. Ọmọ Ilé Ifẹ̀ lèmi, ọmọ Ọ̀yọ́ lèmi, ọmọ Iléṣà lèmi. As far tó jẹ́ Yorùbá, brother ẹni, sister ẹni. Ẹ mo follow ara ní Nàìjíríà àti wá wà ní òyìnbó. Ó ní ìgbà kan tẹ́ kó dídí ọdún 3 ní bá sọ Yorùbá o. Ní òyìnbó mi rẹ ní bá sọ Yorùbá. Gbogbo àwọn tó ń gbé òyìnbó bí àwọn ọmọ ẹ Turkey, báwo pé ṣé ò sí Yorùbá láyé mọ́ ni? Ẹ tí ì mọ yàrá ìyàwó mi ò tún ṣe Yorùbá. Ṣe rí, kò ṣe nǹkan tó yí sí o, ṣùgbọ́n ẹja kọ́kọ́ gbàgbé yẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo àwọn ọba aládé pátápátá, gbogbo àwọn ọba aládé pátápátá, wọ́n wá ìrẹ́pọ̀ láàrin ara wọn. Tí ìrẹ́pọ̀ wá tó wà látòkè wá, àásọ̀ désàlẹ̀. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí. Tí koríko tí erin méjì bá jà, koríko abẹ́ ló máa ń jìyà o. Ìtafẹ́lẹ̀ Yorùbá, bí ilẹ̀ Yorùbá ṣe máa wà ní ìrọ̀rùn, tó ń jẹ́ àpọ̀, tí nǹkan á máa lọ déédéé, tẹ́nìkan ò jẹ́ nìkan kan gbé, tẹ́nìkan ò ní máa jalè, ká máa para wa, ká máa jà sí tó yẹ ká jà sí, nítorí kó máa ṣe nìyẹn. Kó ní ọba nǹkanṣu, ká máa bára wọn ṣe òyìn kan ẹnìkan ìjókòó gàdá gàdé nìkan pé àgàtọ̀ àgà kan gbogbo máa jọ ní wọn máa bá wọn sọ̀rọ̀ òtítọ́. Iṣẹ́ kan wà níta fẹ́ dálẹ̀ lu tiwa, bẹ́ẹ̀ lọ́wọ́ dálẹ̀ lu tìí náà, ìyẹn mọ̀ ọ̀rọ̀ ìbọn kan. Ṣé wọn gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn òfin ká máa ṣe tó bá wọ́n ní kò sẹ́ ẹ má jẹ́ kí n parọ́ fún yín, an hungry man is an angry man. Tí ò bá ti sí ìbàlẹ̀ ọkàn, èèyàn á ṣìwà hù. Tí ò bá ti sí ọ̀nà àbáyọ, èèyàn á ṣàṣìṣe. So Ọlọ́run fi bẹ̀ wá, ẹ jẹ́ ká wà rẹ̀ pọ̀.
Ọ̀nà ibi tí wọ́n bí mi sí ni mo wà, ibi tí wọ́n bí wọn sí ló wà. Yorùbá ní gbogbo wa. Àwọn òyìnbó yìí, àwọn náà lẹ́yà o, ṣùgbọ́n wọ́n ṣe àwọn lọ́yọ̀ kan ni o lọ́ fi jẹ́ pé lọ́n fi ọ̀nà àbáyọ. Nígbà mo kọ́ wa bẹ̀ wọ́n rò pé nǹkan kan náà gbogbo wọn ní tí mo ń gbé Spain yìí, wọ́n tó oríṣi ẹ̀yà méje. Spain yìí ni o, èdè Spanish ni wọ́n dẹ̀ sọ. Wọ́n tún wá sí èdè tí wọ́n lọ́tọ̀, ṣùgbọ́n Spanish yẹn lọ́fíṣíà. Ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ kọ́ ọmọ olùkọ́ lẹ́nìkan, gbogbo wọn jọ wá interest ìlú yẹn ó jẹ́ máa gòkè. Bible tẹ̀ ní kingdom that divide against itself can never stand. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho fún gbèsè tó ń gbé. Ọmọ akínní kò ní wálẹ̀. Ọlọ́run á gbèjà ẹ̀. Gbogbo ohun tó lọ, Ọlọ́run á dá padà fún, kò ní kú, á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, gbogbo ohun tó ṣe á jèrè ẹ̀ lórúkọ Jésù. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọba aláyé náà tó fọwọ́ wọ́nú, tó gbà á mọ́ra. Ọmọ ẹni ò ní burúkú lè fẹ́ kópa. Yorùbá ló ń sọ lẹ́nu, ó tún kọ́là. Mo tún wá fẹ́ bẹ gbogbo àtàkùn lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má da omi ọ̀run lẹ Yorùbá rú. Mùsùlùmí ni ẹni, Kìrìsìtẹ́nì ni ẹni, ẹnìkan kéwú bá kan kò ké dáadáa, ẹnìkan ká bá kò wáìbù dáadáa, ajá kan gbé ìṣẹ́gbẹ́ kan náà. Yorùbá ní ẹ̀kọ́ tó mọ tó ń pè ní mùsùlùmí, Yorùbá ní ẹ̀kọ́ tó mọ tó ń pè ní Kìrìsìtẹ́nì. Gbọ́n tó kẹ́lá bàláyé ìrọ̀rùn kẹjẹ ká máa wá torí àpè kìíní kankan, torí àwọn ọmọ tá à ń bí sílẹ̀ yìí, àwa ń dàgbà lọ nìyẹn, àwọn ọmọ yẹn ń dàgbà bọ̀ lẹ́yìn wa. Tí bá ti bá fi ìlú tá a máa fi wọ́n lẹ̀ rí eléyìí, àwọn ọmọ eléyìí jà bẹ́ẹ̀ máa bẹ eléyìí jà ìdí ọ̀tẹ̀ rẹ̀ rí, kì í ṣeré, kì í sì eré sábà jáde ní ọ̀tẹ̀ kò sábà jáde. Ọlọ́run á gbà fún wa o.
Àmín.
Orúkọ Jésù, àmín.
Tọ́ ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ẹ pe nọ́mbà yín kẹ́ ẹ sì máa lọ.
Nọ́mbà mi ò yí padà, +34698256, +34698256. Ẹ tún lè lọ sí Google kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab. Gbogbo program tó ṣe Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ó pọ̀ rẹpẹtẹ ńbẹ̀. Ẹ máa rí, ẹ máa kẹ́kọ̀ọ́ tó máa ràn wá lọ́wọ́, tó máa ràn yín lọ́wọ́ níbẹ̀. Ẹ tún lè lọ sí YouTube náà, oríṣiríṣi nǹkan tá a ṣe ní ministry wà ńbẹ̀, Believer Citadel TV. Ṣùgbọ́n ìyẹn o, èdè òyìnbó ní sẹ́wọ̀n pé ministry ni, oríṣiríṣi ẹ̀ ló wà ńbẹ̀. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ò ní fọjọ́ lọ́jọ́ lọ lórúkọ Jésù.
Àmín o. Ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab o láti Madrid ní Spain. Mo lérò pé nọ́mbà yín yẹn, bóyá ẹlòmíì kò tí ì rí dáadáa, bóyá kẹ́ ẹ tún tún pè lẹ́ẹ̀kan sí i.
+34698256.
Ọ̀dà, ẹ ṣeun o, ẹ ṣeun, ó dìgbà kan náà. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan. Orin Àlàní Nightingale, Ajágbéegun, ẹ jọ̀ọ́, ẹ máa fẹ́ kí kálukú ká múra sílẹ̀ lórí orin Ajágbéegun, kẹ́ ẹ lọ́ọ́ máa follow ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó. Orin Àlàní Nightingale ní YouTube, ẹ lọ tẹ̀lé wọn bẹ́ẹ̀, subscribe fún wọn bẹ́ẹ̀. Wọ́n wà ní Facebook, TikTok, Àlàní Nightingale. Orin wọn yẹn, Ajágbéegun, give away ń bọ̀ lórí ẹ̀, give away ń bọ̀ lórí ẹ̀. Ajágbéegun, tẹ́ bá mọ orin yẹn, tó bá tásìkò, torí ẹ ní láti máa wo ìkànnì wa náà ní gbogbo ìgbà àti ìgbà gbogbo. Láìpẹ́ á kéde àsìkò tí give away tí ó bẹ̀rẹ̀. Orin Ajágbéegun, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, Ajágbéegun, ẹ ṣé.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways.
Bye for now and thank you.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.